Ẹ wojú Chinasa, ògbólógbòó ajínigbé tó ń ṣòro bíi agbọ́n làbújá. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá tí í ṣe olú ìlú ilé wa ti fojú afurasí ọ̀daràn kan hànde. Chinasa Philip lórúkọ ọkùnrin aláwọ̀ ṣokoléètì ọ̀hún. Wọ́n ní èrìkìnà ẹ̀dá tó ń ṣọṣẹ́ burúkú fáwọn èèyàn ìlú ọ̀hún ni. Ọ̀gá kan ló jẹ́ nínú àwọn ajínigbé tí wọ́n ń yọ ìlú Àbújá lẹ́nu. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, abilékọ Josephine Adeh, ṣe sọ nínú àtẹ̀jáde kan tó fi léde, ó láwọn agbófinró ìpínlẹ̀ Kaduna ni wọ́n ṣe àṣeyọrí ọ̀hún tí wọ́n tọpasẹ̀ afurasí ọ̀daràn yìí tí wọ́n sì fi páńpẹ́ ọba gbé e lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kínní ọdún yìí kí wọ́n tó wáá fà á lé àwọn lọ́wọ́ làbújá lọ́jọ́ kejì, ìyẹn Friday ọjọ́ 19. Ìbọn ìléwọ́ mẹ́ta, fóònù kan, káàdì ATM kan àtàwọn dúkìá míì ni wọ́n bá níkàáwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún bá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí nọ́mbà rẹ̀ jẹ́ Àbújá RBC 90 DG nídìí rẹ̀. Ẹ ó rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lemọ́lemọ́ ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìpààyàn àti gbígba òbítíbitì owó ìtúsílẹ̀ ń wáyé nílùú Àbújá àti agbègbè rẹ̀, tí èyí sì ti dá ìpayà ńlá sílẹ̀ nílùú ọ̀hún. Èyí ló mú kí ọ̀gá àgbà pátápátá fáwọn ọlọ́pàá nílẹ̀ wa, IG Káyọ̀dé Ẹgbẹ́tókun, ṣèdásílẹ̀ ikọ̀ ọlọ́pàá àkànṣe kan tí wọn ò níṣẹ́ méjì ju kí wọ́n gbógun ti àwọn ajínigbé lọ. Bákan náà ni mínísítà lórí ọ̀rọ̀ ìlú Àbújá, Amòfin Nyesom Wike, ti ṣe ọ̀kan òjọ̀kan ìpàdé àti àpérò lójúnà àti wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé lólú ìlú ilẹ̀ wa. Nínú ọ̀kan lára àwọn ìpàdé bẹ́ẹ̀ ni Wike ti sọ pé ìjọba yóò pàdé ọ̀rẹ́dà fáwọn ajínigbé àtàwọn kọ̀lọ̀rọ̀sí tó ń ṣe agbódegbà fún wọn láti àsìkò yìí lọ. Ó ní wọ́n máa tó bẹ̀rẹ̀ sí kan ìdin nínú iyọ̀. Ṣá o, lójú òpó ayélujára, oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ lórí Chinasa, ògbólógbòó ajínigbé tọ́wọ́ bà yìí. Wẹ̀mímọ́ ní níṣe ló yẹ kí wọ́n lọ́ọ́ pa eléyìí dànù, ó yẹ kí wọ́n sòórọ̀ tó máa fi kú ni, torí kò yẹ kéèyàn káàánú kan fáwọn ajínigbé. Bákan náà ni Victor ní ẹ má ṣàánú ẹnikẹ́ni o, ìbáà jẹ́ Fúlàní, Haúsá tàbí Ìgbò, kò sí ọ̀daràn tó dájú tó àwọn ajínigbé láyé yìí, ẹ dájú wọn ni. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.